Tí mo dẹ̀ bójú wọ̀ tí mo bójú wò sí, mo rí wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà bí wọ́n ṣàgbà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin gbọ́ngàn lọ bàjẹ́ jẹ́, ẹ̀yin ní ìka ènìyàn.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ wá fẹ́ sọ̀rọ̀ sí i, ẹni Yorùbá ti jẹ torí pé Tinubu wọlé. Fún ìdí yẹn, kí Sunday Igboho kó jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá torí pé Yorùbá ò ṣeé jà fún. Tá ní Yorùbá tí ò ṣeé jà fún bí kì í ṣe ẹ̀yin wọ̀nyí? Ẹ̀yin lẹ́ máa polè kó àjà, yín lẹ́ máa polówó gbogbo aṣọ. Bàbá, ẹ̀yin lẹ́ máa polè kó àjà, ẹ̀yin lẹ́ tún polówó wáṣọ, ẹ̀yin lẹ́ máa sọ fún Sunday Igboho pé máa jó lọ́mọ owó ẹ̀yìn ẹ̀, ẹ̀yin náà lẹ́ tún máa pe àwọn ìjọba yìí pé òun rèé, òun ló pa ikú. Bàbá Kọ́lá Olótù, Yorùbá ò ṣeé jà fún. Sunday Igboho, lọ jáwọ́. Ẹ gbọ́ tẹ̀síwájú, ẹ̀yin ọmọ Yorùbá.
Yorùbá lọ fẹ́ gbòmìnira, Yorùbá lọ fẹ́ kó jẹ lọ, Yorùbá ti jẹ lọ o. Nígbà tí Ọbásanjọ́ jẹ lọ ń lò ó ní ìgbà náà làwọn Àsàrí Dòkúbọ̀ ni wọ́n ń da Niger Delta láàmú, tí wọ́n ń kógun ja Niger Delta, tí wọ́n ń fọ́ gbogbo ilé epo. Ọbásanjọ́ gbá ó kó gbogbo àwọn Àsàrí Dòkúbọ̀, ọba wọn ṣe meeting, ẹ lọ kó bá yín wá, ẹ dàbọ̀n lẹ̀, ẹ jẹ́ àjọ ṣe kínní. Gbogbo wọn ló dolówó, ó fún wọn lówó, ọ̀fẹ̀yìn wọn tì. Kí lẹ fẹ́ máa ṣe? Iná fàájọ́ náà tí wọ́n fi dá Ministry of Niger Delta lẹ̀ ọwọ́ bọ̀lá.
Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, bàbá Kọ́lá Olótù, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu wípé ẹ ń fi ìjà tí Sunday Ìgbòho gbé dání, ẹ fi ń wé ìjà tí Àsàrí Dòkúbò tó jà ní Niger Delta. Ẹ ti gbàgbé pé ìjà méjèèjì yàtọ̀ síra, dúdú àti funfun ni. Àsàrí Dòkúbò kò dìde, kò sọ pé orílẹ̀-èdè fẹ́ dá dúró, kò jà fún Niger Delta pé Niger Delta fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó ń jà wípé tí wọ́n nǹkan méjì ní Àsàrí Dòkúbò jà fún. Àkọ́kọ́, ó ní bí wọ́n ṣe ń ṣe ibi táwọn wà pé inú àwọn ògùn ìyẹn ni pé wọn ò sọ̀nà, wọn ò sómi, wọn ò pé agbègbè òun tó ti ń fọ epo, wọn ò gbádùn ìjọba tó bó ti tó àti bó ti yẹ. Nǹkan tí Àsàrí Dòkúbò jà sí nìyẹn àkọ́kọ́. Ìkejì, Àsàrí Dòkúbò ń jà fún àpò ara ẹ̀. Ó mọ̀ yìí pé ìjọba máa negotiate pẹ̀lú àwọn, wọn á gbowó sílẹ̀. Ìyàtọ̀ wà nú ẹ̀. Ṣùgbọ́n Sunday ọmọ Adéyẹmọ ìyí tó jà fún yàtọ̀ sí nǹkan tí Àsàrí Dòkúbò ń jà fún. Sunday Ìgbòho ò gbébọn, bàbá Kọ́lá Olótù. Sọ́yìn ìbọn ni dáńgbàdùn báyìí fúnra ara yín sọ gbogbo bíi tí Sunday ọmọ Adéyẹmọ tó ti ṣe rally. Mélòó lẹ gbọ́ pé wọ́n ti kọlu ọlọ́pàá, tàbá kọlu sójà, tàbá kọlu ra wa pẹ̀lú ìjọba? Ìdí ni wípé ìdí Sunday pariwo ó yàtọ̀ pọ́nbélé sí nǹkan tí Àsàrí Dòkúbò ń pọn tó pariwo. Ìdí Àsàrí Dòkúbò ń pariwo ni wípé ẹ fún wa lówó, ìyà tẹ́ fi ń jẹ ẹ̀yà ọ̀dọ́ wa yìí ó pọ̀, owó tẹ́ fún wa ò dẹ̀ tó, ọ̀dọ́ wa lẹ́dẹ̀ tí ń pẹ́ epo. Ìjà tó ń jà nìyẹn. Nígbà náà wọ́n dẹ̀ ṣàtúnṣe, wọ́n fún wọn lówó lóòótọ́, wọ́n ní ká kó bọ́n lẹ̀, wọ́n fún wọn lówó. Lẹ́yìn náà wọ́n create Niger Delta Commission. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi opportunity yẹn, wọ́n fi fún gbogbo àwọn tí wọ́n ń fọn epo lọ́dọ̀ wọn, fi opportunity yẹn, wọ́n fi fún wọn lówó. Bàbá, owó tó fún Àsàrí Dòkúbò, ó lò ó, ń bẹ̀ ń gbádùn ayé ẹ̀. Ìyàtọ̀ pẹ̀lú ìbọn lòun fi ṣe gbogbo tó ń ṣe. Ṣùgbọ́n Sunday ọmọ Adéyẹmọ ò lo ìbọn, ẹnu ló fi sọ̀rọ̀ wípé bàbá ẹ Nàìjíríà, èyí tẹ́ ẹ ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá ó ti tó, orílẹ̀-èdè ni wá, kẹ́ ẹ tó so wá pọ̀ tipátipá tí ẹ̀yin wọ̀nyí dẹ̀ mọ̀. Bàbá Kọ́lá Olótù, àwa wí tàì wí, ẹni Yorùbá ṣòro jà fún. Mo ń bọ̀ lábala ibẹ̀, mo fẹ́ mọ àwọn Yorùbá tó ṣòro jà fún yẹn. Ṣé mi ni mo ṣòro jà fún ni àbẹ́yìn àgbààgbà wọ̀nyí lẹ ṣòro tẹ jẹ́ ìka èèyàn? Ẹ pín program yìí, mo fẹ́ kẹ́ ẹ pín fún mi. Ẹ tó bá létí ni kò gbọ́. Mi ò bloody care ẹnikẹ́ni. Bàbá Kọ́lá Olótù, bàbá tèmi ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ pẹ́lá tẹ́ jẹ́ bàbá wa wọ̀nyí, ẹ̀yin lẹ báyé jẹ́, tẹ́ máa yé nira fún àwa ọmọ yín. Torí ìjà yìí táwa ń jà, ìjà tí Sunday Igboho ń jà wọ̀nyí, ìjà tó yẹ kéyìn ti jà látọdún tó ti pẹ́ ni. Kò yẹ káwa ìdé ilé ayé kára ní wá tó bí eléyìí. Ẹ gbọ́.
Ọ wà lórí iye tí wọ́n ń gbà kọ́ ní gbogbo àwọn state yòókù ń gbà o. Májàsọ́lá o, Sunday o, bí n bá ń pè ọ́ awo ní pèrè awo, ìmùlẹ̀ ní pẹ̀lú ìmùlẹ̀, ìní dalẹ̀ rẹ láéláé, ìsì ní ṣe tí ọ̀dà pẹ̀lú rẹ. Má gbẹ́ nìkan ó ti ọ̀lù báàbù wáyà. Bọ́ ọ bá mọ̀ nípa àwọn tí wọ́n ń lọ, àwọn kan lọ rí rédíò láàárọ̀ yìí. Wọ́n lọ sí.
Ṣe fẹ́ gbọ́ bí bàbá ṣe fẹ́ gbé bẹ̀ yẹn? Ó rọra ṣe àtúnṣe, inú mi dẹ̀ dùn. Bó o bá mọ̀ nípa ìyẹn ni pé àwọn tó lọ sí rédíò, mo máa play ẹ o, bàbá ti yí padà, inú mi dẹ̀ dùn.
Pé wọ́n ṣàtúnṣe yẹn, bó o bá mọ̀ nípa ẹ̀, bàbá fúnra wọn mọ̀, torí kò sí tó lọ ní Yorùbá Nation tí gbogbo wọn ò mọ̀. Kò sí tó lọ nínú Yorùbá Nation tí gbogbo wọn tí wọn ò mọ̀ nípa ẹ̀ pátápátá. Bàbá mọ̀ yìí pé ẹnìkan wà tó ń pè lónítìrí, wọ́n mọ̀ pé òun ló ń ṣe iṣẹ́ rádaràda wọ̀nyí. Ẹ wá sọ pé tí Ìgbòho bá mọ̀ nípa ẹ̀, inú mi dùn pé ṣe àtúnṣe ọ̀rọ̀ yẹn. Ìgbòho ò ní rán irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀, kò dẹ̀ ní ṣe irú ẹ̀ láéláé, kò ní ẹ́fà. Mo sọ ní, mo dẹ̀ tún sọ, ọjọ́ tá a ṣe rally tán parọ́ ife wàhálà wà láàrin àwa àtàwọn èèyàn, ojú ẹsẹ̀ nìgbòho ti ń pè tó sọ pé tẹ́ bá mistake bá ọlọ́pàá jà, má padà mí ní wá. Bàbá.
Ẹ̀yin amúlùúdùn, wọ́n lọ gba rédíò, wọ́n sì bọ̀ já rédíò gbà. Akíkanjú ni wọ́n, akin ni wọ́n, ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ. Sọ́jà bá wọn bẹ̀, ọlọ́pàá ká wọn mọ́ bẹ̀, wọ́n sì mú wọn kó bẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ṣẹ̀ kan bá ń dá, ọrùn ẹni tó ẹlẹ́ṣẹ̀ ní dá sí. Ní ìsìn nígbà wọn gbogbo pépà ń gbé, tí gbogbo ìwé ìròyìn ń gbé, wọ́n gbà wọn Yorùbá ní agitator, wọ́n fẹ́ dojú ìjọba gbolẹ̀, wọ́n fẹ́ gbàjọba. Àwọn míì wọ́n ń ṣépè pé, ah, kí ni Yorùbá tó ń wá? Ìjọba bọ́ sí àlọ́wọ́, kí la tó ń wá? Ọlọ́nu o, Sunday o, Sunday o, ọ̀rọ̀ Yorùbá lòún rí. Tó ọmọ tó máa Abíọ́lá dìbò tá a dì lọ ṣó níbò 25,000.
Bàbá Kọ́lá Olótù, Sunday ọmọ Adéyẹmọ, ìfẹ́ ojú lẹni sí. Ó gba ẹnu mi láti sọ bẹ́ẹ̀ fún yín, bàbá. Ìfẹ́ ojú lẹni sí. Sunday jẹ́yàn tó jẹ́ pé ó máa ń bọ̀wọ̀ fún àgbà, ó máa ń bọ̀wọ̀ fún àgbà lọ́pọ̀lọpọ̀. Ó nífẹ̀ẹ́ àti bọ̀wọ̀ fún àgbàlagbà lọ́pọ̀lọpọ̀. Ọlá yẹn lẹ̀ ń jẹ lọ́dọ̀ Sunday. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kó ti tìka bọ̀ yín lójú pé ọba yẹn jẹ́ ní yín, bàbá. Ẹ wá jáde, ẹni kí Sunday jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Lóòótọ́ àmọ̀ pé kò dẹrùn. Ṣé Sunday tọmọdé ni? Òun fúnra rẹ̀ ò mọ in tó wà nínú tó ń fẹ́ wá dojúkọ kó tó wọnú ẹ̀ lọ ni? Àbí bẹ́bí ẹ rò pé Sunday kò lọ́pọlọ ni? Tí ò bá tiẹ̀ lọ school, kò sí ọpọlọ lórí ẹ̀ tó ń rò. Bàbá Kọ́lá Olótù, mi ò sọ pé bẹ́ẹ̀ ṣe gba Sunday lámọ̀ràn tó burú, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó bá lẹ́nu yìí ni. Tẹ́ bá fẹ́ gba Sunday lámọ̀ràn, ẹ gbà lámọ̀ràn. Kì í ṣe pé wàá máa sọ fún pé kó lọ jáwọ́. Ẹ sọ statement wípé number one, Yorùbá ṣòro jà fún wa. Number two, ẹni ṣèbí nǹkan tí Yorùbá wá, Yorùbá ti rí. Kí ni Yorùbá wá, bàbá? Ṣé wọ́n sọ fún yín pé Yorùbá wá presidency ni? Ọmọ Yorùbá mélòó out of 20, 30 million ọmọ Yorùbá mélòó ló fẹ́ benefit nínú ìjọba Tinubu? Bàbá máa wí náà ìwí, ẹ bọ̀ sí kọ́nà ẹni Ọlọ́run jẹ́ kí n rí tèmi ṣe nígbà Tinubu. Ẹ̀yin gẹ́gẹ́ lọ bàyẹ́ jẹ́, ẹ̀yin ní ìkà. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ gba irú àdúrà yẹn, kẹ́ ẹ rí ti yín ṣe, tẹ́yin bá rí ti yín ṣe, gbogbo àwọn mẹ̀kúnnù tó kù, ṣé káwọn máa jẹ ìyà kan máa wá lò nínú ìyà ni? Tó bá jẹ́ bọ́n ṣe é ṣe l'Amẹ́ríkà nìyẹn, tẹ́nìkan bọ́ sí kọ́nà tó ní Ọlọ́run jẹ́ rí tèmi ṣe láyé Trump, Ọlọ́run jẹ́ rí tèmi ṣe láyé lágbájá, ṣé Amẹ́ríkà yà dá débi tí gbogbo yín àpò ọdún ẹrú pé tẹ́lẹ̀ lọ sí Amẹ́ríkà, ẹ fẹ́ lọ ṣe fàájì bẹ́ẹ̀? Tó bá jẹ́ bọ́n ṣe é ṣe ní Canada nìyẹn, tó ṣe é ṣe ní UK nìyẹn, tó ṣe é ṣe káàkiri àgbáyé, ṣé irú yín wọ̀nyí ẹ láǹfààní àti wọ orílẹ̀-èdè yẹn láti sọ pé ẹ fẹ́ lọ gbádùn nílẹ̀? Òyìnbó mélòó ló gbéra tó lóun bọ̀ ní Nàìjíríà, fẹ́ wá lọ dé? Bàbá, ẹ̀yin lẹ bayé jẹ́.
Ṣàánú gbogbo Nàìjíríà sọyẹ kí wọ́n.
Ẹ̀yin lẹ bà ayé jẹ́, ẹ̀yin lẹ máyé nira kankankan fún gbogbo àwa ọmọdé ẹbí wọ̀nyí, tó fi di pé gbogbo wa adi ẹrú lójú ayé yín. Wọ́n ka ìwé àkàfẹ́ ẹ̀kú nínú Nàìjíríà yìí, wọ́n á tún ní láti sá lọ sókè òkun láti lọ ṣe iṣẹ́ ẹrú, láti lọ fọ̀dí arúgbó, láti lọ fọ̀gbẹ́ ọmọdé, láti lọ máa nulẹ̀ kó tó lè live, kó lè jẹ, kó lè mu. Ẹlòmíì tí ò rí abroad yẹn lọ, á ṣiṣẹ́ 35 years nínú Nàìjíríà, kò ní lè proud of pé òun tiẹ̀ kọ́ ilé, pé ilé tó ń kọ́ rèé fún 35 years. Àfẹ́lẹ́ tó bá rówó jí ló lè proud pé mo dá lẹ́kọ́ lórí èlò ló ń gbà tàbí sọ pé òun fẹ́ fi kọ́ ilé. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ẹ̀yin lẹ báyé jẹ́, bàbá Kọ́lá Olótù, ẹ̀yin àtàwọn sàwáwù yìí gbogbo. Mo fẹ́ràn yín, ṣùgbọ́n ẹ disappoint mi torí àwọn statement tẹ́ gbé jáde lẹ́nu yín yẹn wípé Yorùbá ṣòro jà fún. Wọn fẹ́ lọ sórí ibẹ̀ yẹn sí pé Yorùbá ṣòro jà fún. Bàbá Kọ́lá Olótù, tó ayé làwa bá yín, ọmọ làwa jẹ́ fún yín. Afẹ́mọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́, bàbá, ẹ ṣàlàyé fún wa, àwọn wo ní Yorùbá tí wọ́n ṣòro jà fún? Afẹ́mọ̀. And I can assure you, bàbá Kọ́lá Olótù, not just you, gbogbo ẹ̀yin àgbàgbà, tẹ́ ẹ bá continue bẹ́ẹ̀, wọ́n á guarantee yín ní ẹ̀yin fúnra yín mọ̀. Tẹ́ ẹ bá continue, àfàìmọ̀ kí Yorùbá máa dohun ìtàn. Àìmọye àwọn ẹ̀yà bẹ́ẹ̀ lágbàáyé tí wọ́n tẹ̀ gbúrò wọn mọ́, àwọn ẹ̀yà tó jẹ́ ẹ̀yà ńlá tí wọn ò gbúrò wọn mọ́ láyé lẹ́nu. Ẹ jẹ́ lọ jòkó, kẹ́ ní àròjinlẹ̀, kẹyẹ sọ, kẹyẹ gbà, kẹyẹ give advice tí ò ní tí ò. Okay, are you saying kí Sunday ibi tó tẹ̀sí lọ, ẹni kí Sunday Igboho ó pe gbogbo àwọn àgbààgbà kan lọ bá bẹ Tinubu? Ẹ sọ pé kí gbogbo àgbààgbà kan bẹ Tinubu kó rántí ìran Yorùbá. Ọdún 4 tàbí 8 ló lè lò. Ọdún 4 tàbí 8 yẹn, kó jẹ́ kí Yorùbá kan rántí ẹ̀, kán dà kó dàbí 100 years. Ẹ gba àwọn àgbààgbà wọ̀nyí ní àmọ̀ràn. Kàkà kẹ́yìn àgbààgbà yẹn kẹ́ bára yín ṣèpàdé, bẹ́ẹ̀ ṣe máa lọ bá Tinubu sọ ṣe ìpàdé. Ààrẹ wa wá o, presidency tó wọ̀ yìí, opportunity ni o. Àtúlẹ̀ má lórí ọ̀fẹ́ yẹn mọ́ o. In the next 10, 20 years, àtúlẹ̀ má rí o. Ìwọ̀nba ìgbà tó wà bẹ́ẹ̀ yìí, àwọn kan báyìí la fẹ́ kó ṣe nílẹ̀ Yorùbá. Kẹ́ ẹ ṣe ìpàdé, kẹ́ ẹ lọ bá. Kàkà bẹ́ẹ̀, àpò ara olúkúlùkù yìí lẹ máa máa jà fún. Ẹni ní ìka kẹ́ bá ìlú Yorùbá jẹ́ débi tó délé ni. Wọ́n bá sọ ọmọ Fúlàní ló wọ bẹ̀, ìrònú tó máa fà fèrè tó máa fún sí létí ni wípé nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, ibi báyìí ló gbọ́dọ̀ ṣe, síbi báyìí, síbi báyìí, sí state báyìí, sí agbègbè báyìí. Ìyí tó máa ṣe nìyẹn táwọn dẹ̀ fẹ́ nìyẹn, tí ọ̀rẹ́ sí tó máa yẹ. Kàkà kẹ́yìn àgbàgbà Yorùbá òun kẹ́ ìjòkó, kẹ́ ṣe pàdé pẹ̀lú ara yín, kẹ́ ẹ lọ bá bàbá yẹn ṣe pàdé, kẹ́ ẹ sọ fún Tinubu pẹ̀lẹ́ báyìí ni o. Kàkà bẹ́ẹ̀, wọ́n ṣe máa fún yín ní contract, bẹ́ẹ̀ ṣe máa tàdúrà yín dẹ̀ gbà yín pé Ọlọ́run jẹ́ ìrí tèmi ṣe nígbà Tinubu, bó ṣe máa gbà tẹ́ ẹ rí contract gbà, tẹ́ ẹ rí appointment gbà, òun lẹ máa máa lé kiri. Ẹ lelelele, tẹ́ bá dẹ̀ gbà appointment, tẹ́ gba contract, kò sí tó fẹ́ fi wúlò fún ìran Yorùbá. Àti sọ fún yín sẹ́lẹ̀, kì í ṣe pàṣẹ sọ́nà àti wọnú. Contract, appointment, I want to be a minister, I want to be a chairman of board, I want to be a DG, I want to be this, I want to be that. Òun lẹ máa máa lé. Wíwá sábà dẹ̀ fún yín, àpò yín lẹ máa dà á sí. You will be running helter skelter. Bó ṣe máa ra lé sí Dubai, bó ṣe máa rà sí France, sí Paris, tó ṣe máa rà sí Germany, òun ló máa máa lé. Wàá máa jẹ́ kó yé wọn àjẹmọ́nú ẹgbẹ́, torí pé wọ́n fún ẹ lápẹ̀mẹ́ǹtì ní àjẹmọ́nú ẹ, wàá fẹ́ máa gbà á, wàá fẹ́ máa fi jẹ àjẹmọ́nú. Ìran Yorùbá dẹ̀ máa jìyà lọ. Àwọn mẹ̀kúnnù ọmọ Yorùbá, wọ́n á dẹ̀ máa fèsì wàhálà. Ẹ wá ní kí Sunday lọ kó gbéra, kó kó àgbàgbàjọ kán lọ bá bẹ Tinubu. Mi ò ní kó má bẹ Tinubu, mi ò dẹ̀ sọ pé tẹ́ ẹ sọ burú, ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú ni bàbá yìí pé kò sí, Sunday has no reason to beg Tinubu. Beg for what? Kí lè ṣe? Under the law, it is legal láti jà fún self-determination. Ohun tó tọ́ ni lábẹ́ òfin àgbáyé láti jà fún òmìnira. Ẹ̀tọ́ ni ní àgbáyé. Ẹgbọ́n tí mò ń tẹnu mọ́, Sunday Igboho ò dẹ̀ ṣe kọjá yẹn, ẹ̀tọ́ ẹ̀ ní. Even ní Nàìjíríà tí wọ́n fẹ́ persecute ọmọlọ́mọ, tí wọ́n fìdínà láìfù ẹ̀, kò ṣe kọjá òfin. Ó wà nínú òfin Nàìjíríà wípé tó o bá ní tó o fẹ́ ṣe, you have the right to protest. Perhaps it is a peaceful protest. Tó o bá ń ṣe ìwọ́de ẹ tó jẹ́ ta lálàáfíà, ó lẹ́tọ̀ọ́, ẹ̀tọ́ ẹ ní láti ṣe ìwọ́de. Ṣe bó wà ní constitution Nàìjíríà? Àwọn tó mọ law, wọ́n ṣáà ti túmọ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé Sunday ṣe nǹkan mi yàtọ̀ sí yẹn ni? Ṣebí rally ló ṣe, ṣebí protest ló ṣe, peaceful protest. Tẹ́ fi lọ ká ọmọ ọlọ́mọ mọ́lé, tẹ́ tán pé lórúkọ tí ò jẹ́. Ṣó ṣẹ̀ ni? Kí ló fẹ́ bẹ̀ fún? Ẹni tó bá ṣẹ̀ ló máa ń bẹ̀. Kí ló fẹ́ bẹ̀ fún? Kí ló fẹ́ bẹ̀ Tinubu? Ṣó ṣẹ̀ Tinubu ni? Bàbá Kọ́lá, inú mi ò dùn pé Sunday wà nínú ibi tó wà yẹn. Don't believe it. Tó bá sọ fún ẹ pé inú wa yìí ń dùn, àwa ń lùlù fún pé kó máa jó lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé k'anybody má tàn ẹ́, má jẹ́ kán ṣe Yorùbá tọrọ jà fún. Òótọ́ ni bàbá, inú wa ò dùn bó ṣe wà bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi ò dùn. Ṣùgbọ́n ẹni tó bá forí tì í dópin, òun la máa gbàlà. Ẹ fi Sunday lẹ̀. Tó bá wu Tinubu, tó wò pé ọmọdé yóò ṣẹ̀, orí ẹ̀tọ́ ẹ̀ ló wà, tó bá fún ní pardon, kò sí wàhálà, ọmọlọ́mọ á wọlé, á máa jìjàngbara wa lọ. Torí pé kí ni ìyìn tó tọ́ ní Sunday ṣe, kò dẹ̀ ṣe lọ́nà tó fi máa lòdì sófin. Ẹni tó ń ṣe lọ́nà tó lòdì sófin, gbogbo yín lẹ mọ̀. Ẹ̀mọ Onítìrí Dúpẹ́ lórúkọ ẹ̀, ọmọ Onítìrí olóhùn ìyàwó Abíọ́lá, gbogbo yín lẹ mọ̀. Tẹ́ kí ló dé tẹ́ fi jìnnà Sunday ọmọdé yẹn mọ́? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò kórìíra Tinubu, system Nàìjíríà ni mo kórìíra, and that system ni mi ò ṣe gbà láti support anybody for election, and that is the primary reason tí Sunday ọmọdé yẹn tó fi sọ pé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Mi ò ní tẹ̀lé olóṣèlú kankan. Àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀, ẹ wá fún okùn ọlọ́run kó lọ bẹ̀ Tinubu. Bàbá, Ẹ rí yẹn sọ o, bàbá, ẹ rí yẹn sọ. Ẹ lọ ṣe fáìdì sẹ́ni káwọn ọmọ yín. Ẹ̀yìn ti dàgbà díẹ̀, Ọlọ́run á sì jẹ́ ẹ̀gùn lẹ́mìí. Bàbá mi lẹ jẹ́, aṣíwájú mi lẹ jẹ́ nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Bàbá lẹ jẹ́, ẹ̀ tí ẹ̀ ń ṣaṣíwájú, bàbá lẹ jẹ́ fáwa. And expectation tiwa ni pé kẹ́ ẹ máa lé àwọn nǹkan táwa máa rí fi kẹ́kọ̀ọ́, kẹ́ ẹ máa lé ẹ̀ sílẹ̀. Kì í ṣẹnu yín ló ti yẹ ká gbọ́ pé Yorùbá ṣòro jà fún. Ilẹ̀ wa ń là sílẹ̀ fún wàá tá a bọ̀ lẹ́yìn, káwa náà máa sọ fáwọn tó ń bọ̀ pé Yorùbá ṣòro jà fún from generation to generation, títí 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 tí òfin ní sí tó jẹ́ Yorùbá mọ́, tí Yorùbá òfin ní lè bára wọn ṣe mọ́, tí òsì ní lè sí kankan tó jẹ́ ìbára láàrin Yorùbá mọ́. Ṣé bó ṣe jẹ́ kó rí nìyẹn, bàbá?
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.